Oríire ńlá! Davido fún onímàrúwá ní mílíọ̀nù 1 náírà nítorí tó lẹ àwòrán rẹ̀ mọ́ márúwá rẹ̀. Ọ̀dọ́mọkùnrin onímàrúwá kan tí wọ́n porúkọ rẹ̀ ní Musa ti ṣe kòńgẹ́ oríire ńlá pẹ̀lú bí gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé nni David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, ṣe fún un ní ẹ̀bùn mílíọ̀nù 1 náírà nítorí tó lẹ àwòrán rẹ̀ mọ́ ara kẹ̀kẹ́ márúwá tó fi ń gbèrò. Ṣé ọ̀pọ̀ àwọn onímárúwá, ọlọ́kadà àti onímọ́tò ni wọ́n káṣà kí wọ́n máa lẹ àwòrán àwọn gbajúmọ̀ olórin, pàápàá èyí tó bá jẹ́ àyànfẹ́ wọn mọ́ ara ọ̀kadà, mọ́tò àti márúwá wọn, tí wọn kì í sì rí èrè kankan níbẹ̀? Ṣùgbọ́n tí orí Musa gbé pàdé àánú ńlá lọ́sẹ̀ tó kọjá nígbà tí wọ́n ní Davido rí i bó ṣe lẹ oríṣiríṣiì àwòrán rẹ̀ mọ́ ara márúwá rẹ̀ tó sì fún un ní ẹ̀bùn mílíọ̀nù 1 náírà. Níṣẹ́ ni wọ́n ní Musa fẹ́ẹ́ lè ya wèrè tí wọ́n lọ ń yíra nílẹ̀ níwájú Davido, ọmọ bíbí ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun, tọ́pọ̀ àwọn tó ń lẹ àwòrán olórin sí ara mọ́tò, ọ̀kadà tàbí márúwá sì ń fi ọlá Musa tọrọ báyìí.